Ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí tọ́mọ ẹlòmíràn. Ó yẹ lulẹ̀ o, àwẹ̀ ulẹ̀ yá. Ọdún ti dé. Tèwe tàgbà, ẹ jẹ́ ká lọ. Àní ká jọ ṣe. Ká gbé Ùṣí lárugẹ. Iwájú la ó lọ, onírẹ̀ yìí mọ́ o. Iwájú la ń lọ, iwájú la ń lọ, onírẹ̀ yìí mọ́ o. Ìlú Ùṣí á dára lásìkò ayé wa. Gbogbo Ùṣí á dára lásìkò ayé wa. Iwájú la ó lọ, iwájú la ń lọ, a ò ní rẹ̀yìn láyé o. Ọdún ọdún èyí á yábọ̀. Ọdún ọdún èyí á mì ní jọjọ. Ùṣídé pérégedé la ó yẹ o. Ọdún ọdún èyí á yábọ̀. Ọdún ọdún èyí á mì ní jọjọ. Pérégedé la ó yẹ o. Àwẹ̀ ó yá lulẹ̀ sẹ́. Ká lọ ganu sí. Ùṣídé ló tún wọlé dé. Ká lọ ganu sí. Ìyẹn Ùṣídé máa ń dùn o. Ká lọ ganu sí. Marathon race ọjọ́ Friday ń dúró dè wá. Ká lọ ganu sí. Àníṣe ó ti yá ẹ́. Ká lọ ganu sí. Ìyálára competition ó bẹ níbẹ̀. Ká lọ ganu sí. Quiz competition yẹn náà dúró dè wá o. Ká lọ ganu sí. Ká lọ ganu sí. Ìṣùṣì ọjọ́ Friday. Ká lọ ganu sí. Ká lọ ganu sí. Ganu sí, ganu sí, ganu sí. Ká lọ ganu sí. Fún ìlàáfin mèémù lé mo fẹ́ lọ ganu sí. Ilé kókó ní tagbèsè, àjò lè dùn onílé márìnlé. Bọ́kọ̀ bá rọ́kùrọ̀ ṣàlàyé o, á padà sílẹ̀ kútẹ́. Kò ní bàjẹ́ o. Kò ní bàjẹ́ o. Kò ní bàjẹ́ o. Kò ní bàjẹ́ o. Ìlú sì yí o. Kò ní bàjẹ́ o. Ìlú abínibí mi gangan gan. Kò ní bàjẹ́ o. Fún ìlàáfin. Kò ní bàjẹ́ o. Òun ké dandan kò gbọ́dọ̀ bàjẹ́ o. Ọba George Adédayọ̀ Àkàndé. Kò ní bàjẹ́ o. Olùṣọ́kù Ṣèkìtì ó sọ wípé kò ní bàjẹ́ o. Chief Olúgbénga Àìná. Kò ní bàjẹ́ o. Aṣojú ọba Òkùnṣì Èkìtì Kingdom. Kò ní bàjẹ́ o. Bíọ́dún Àwòyọ̀mí o. Ó ní kò ní bàjẹ́ o. Fẹ́mi Àwòyọ̀mí o. Ó ní kò ní bàjẹ́ o. Chief of Staff to Governor Níyì Adébáyọ̀. Kò ní bàjẹ́ o. Ẹnjìnìá Ayọ̀délé Àjàyí ọmọ bàbá Rífíárà. Kò ní bàjẹ́ o. Olúwatóyìn Kúpolúyì ń pariwo. Kò ní bàjẹ́ o. Ṣọlá Òjó aláṣẹ Ìbùkún Foundation. Kò ní bàjẹ́ o. Patrick Òjókélé ó sọ wípé. Kò ní bàjẹ́ o. Èyí Ọ̀túnba Dr. Adéròǹkẹ́ Abímbọ́lá Olúwọ̀sí. Mr. Kẹ́hìndé Bóríṣàdé sọ wípé. Kò ní bàjẹ́ o. President of ẹgbẹ́ ọmọ oṣù kẹtàntàn. Kò ní bàjẹ́ o. Mrs. Fúnmiláyọ̀ Àìná tiwantiwa Presido. Kò ní bàjẹ́ o. PRO Fámilúsì tọlọ́run dùn sọ pé. Kò ní bàjẹ́ o. Gbogbo àwọn olóyè òṣì pátápátá ló ń ké. Kò ní bàjẹ́ o. All executive ẹgbẹ́ ọmọ òṣì. Kò ní bàjẹ́ o. Wọ́n ní ìlú òṣì yìí o. Kò ní bàjẹ́ o. All club ẹlẹgbẹ́jẹgbẹ́ Òsì Èkìtì. Kò ní bàjẹ́ o. All club Òsì Èkìtì. Kò ní bàjẹ́ o. Gbogbo àwọn tá a fi àmì ẹ̀yẹ dá lọ́lá. Kò ní bàjẹ́ o. Chief Olúgbénga Àìná. Kò ní bàjẹ́ o. Prọfẹ̀sọ̀ Bóríṣàdé wọ́n ké tantan. Kò ní bàjẹ́ o. Dr. Olúsànyà Bímbọ́lá Mary. Kò ní bàjẹ́ o. Mr. Dayo Ọmọjọ́lá, Mr. Kẹ́hìndé Bóríṣàdé. Mr. Olúṣọlá Òjó Yèyé Ọ̀túnba Dr. Adéròǹkẹ́ Abímbọ́lá.